Good afternoon, everyone.
Yes.
As you can see, I think everybody is looking at this boy right now. We all need your help at this point. This guy is having heart problem, abi? Heart problem, abi? Ṣebí heart problem ni wọ́n pè?
Yes, heart problem.
Heart problem. This boy is having heart problem. As you can see, this is the father that is crying here. We have taken him to every hospital. They said they are going to do operation for this boy. And now we don't have money because the little money they have, they've spent it in on this boy head. Now there's nothing that is too small. Please, they need 2.5 to operate this boy. Mo mọ̀ pé lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin náà ẹ ò ní fojú sunkún ọmọ. Bàbá ọmọ ló ń sun ẹkún yẹn. Ẹ jọ, ìrànlọ́wọ́ wa náà nídìí báyìí, ìrànlọ́wọ́ yín ni wọ́n need. Ẹ jọ, kò sí iye tó kéré jù o. Bó ṣe 500 ló ní agbára láti participate pẹ̀lú nǹkan tó ń ṣe ọmọ yìí. Now ẹ jọ, ẹ participate lórí nǹkan tó ń ṣe ọmọ yìí. Ẹ̀yin náà ẹ ní fọwọ́ gbé ọmọ sí. Kí ni age ẹ?
17.
17.
17, going to 18, 17 going to 18. Ẹ wo nǹkan tí ó wà nínú ẹ̀. Wọ́n ti náwó náwó náwó, wọ́n ti nára, but still wọ́n ní wọ́n need 2.5 million láti operate ọmọ yìí. Ẹ jọ, please, ìrànlọ́wọ́ yín la need. Holiness Christ Bible Church of God ni wọ́n gbé wá yìí. Àwa náà bá a ṣe wà láwà yìí, ṣùgbọ́n tókì tèmi náà, kí lẹ wí?
Michael Oyenekan.
Michael Oyenekan lórúkọ ẹ̀. Little tẹ bá ní, little táwa náà bá ní, àwọn tó dúró yìí, little tán bá ní, àwọn náà máa participate. This is the father, this is the father. Bàbá ẹ̀ ló ń ké yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Èmi gan, bí mo ṣe wà yìí, bí mo ṣe ń wo ọmọ yìí, èmi gan sun ẹkún inú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́, please, we need your help, we need your support on this boy. Ẹ wo gbogbo àwọn result tó ń sọ pé wọ́n lọ ṣe. Even though it's 500, even though it's 1,000, ẹ jọ, ẹ donate ẹ fún wọn. Wọ́n ní kán kó wá 2.5 kan tó lè ṣe operation. Bàbá, ẹ jọ, ẹ kún, ẹ má sun ẹkún mọ́ this time. Ẹ pé account number yín fún aráyé. Ẹ pé account number yín, please. Ẹ jọ, ẹ call account number yín.
20 89.
20 Which 20?
89.
89.
21.
21.
58.
58.
81.
81.
UBA.
UBA. Ẹ jọ̀ọ́, ẹ pè lẹ́ẹ̀kan sí, ẹ pè lẹ́ẹ̀kan sí.
20.
20.
81.
81.
8 89.
89 89. Ẹ má ṣe mistake o.
20 89.
20 89.
21.
21.
58.
58.
81.
81. UBA.
UBA.
Oyenekan, yes. Kí lẹ wí?
Oyenekan Lékè.
Oyenekan Lékè. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, this is the boy. Operation náà fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà ní ẹnì kejì rẹ. Please, I need your help. You will not cry upon your own children as well. Kí lẹ wí?
Result operation rẹ̀.
Result operation, you can see, yes, ó ní 2.5. Please, kí lẹ wí?
Babcock Hospital.
Babcock Hospital, yes. Ó yẹ ẹ mú dání bàbá, ẹ mú dání sà. Ẹ jọ, even though it's 500, you have the power. Even though it's 1,000, I'm a giver. I'm a giver as well. The little I can give as well, I will donate inside. Please, any amount, please just donate. Ìwọ náà ti ṣe nínú iṣẹ́ Olúwa nìyẹn, ò ní fọwọ́ ẹ̀ gbọ́mọ sí. Wọn ò ní dáwọ́ ìbànújẹ́ fún ọmọ rẹ. Ọmọ rẹ ò ní dẹrù àrùká in the mighty name of Jesus.
Amen.
Please, we need your support nílé lóko. Ẹnikẹ́ni tí fídíò ìbádẹ́ ti ń dọ́wọ́ ẹ̀, ẹ jẹ́ bá mi forward ẹ̀, ẹ bá mi forward. Ọwọ́ tó fi forward ẹ̀ ò ní fi gbọ́mọ sí o. Ọwọ́ tó fi forward ẹ̀, wọn ò ní fi dáwọ́ ìbànújẹ́ fún ẹ o. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, I want you to help me to forward this message. It shall be well with you in the mighty name of Jesus. Thank you, everyone. So kò sí wàhálà, Ọlọ́run á gbé ìrànlọ́wọ́ dìde, wọ́n á dáwọ́ yẹn lórúkọ Jésù.
Nàìjíríà, jẹ́ ràn mí lọ́wọ́.
Wọ́n á ràn yín lọ́wọ́ sà.
Ẹ jọ̀ọ́, ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi o.
Wọ́n á ràn yín lọ́wọ́, ẹ̀ ní fojú sunkún ọmọ.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi Gbogbo yín, gbogbo abiyamọ ayé, ẹ jọ̀ọ́, ẹ ní fojú sunkún ọmọ.
Wọ́n á ràn yín lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ṣàánú mi o.
Èmi kò kí ń wọlé kún lójú.
Ẹ jọ̀ọ́, ṣàánú mi
Ẹ jọ̀ọ́, wọ́n á ràn yín lọ́wọ́. Wọ́n á ràn yín lọ́wọ́ sà.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Wọ́n á ràn yín lọ́wọ́.
Mi ní kankan.
Wọ́n á ràn yín lọ́wọ́.
Gbogbo ilé láti ta ọgbọ́n kan láti tà tán.
Wọ́n á ràn yín lọ́wọ́. Wọ́n á ràn yín lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o.
Lórúkọ Jésù, wọ́n á ràn yín lọ́wọ́.